Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú lójú ọjọ́ ti rí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ti tòní. Lọ́wọ́n ayọ́nu sí wa. Màá ní kán play fídíò yẹn. Tó bá play ẹ̀ tán, lórí àwọn ọjà àgbà méjì táwọn ọba wa ń ṣe, àwọn kan náà sọ̀rọ̀ ọlọ́gbọ́n, àwọn kan sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Màá ní káwọn yẹn náà kí wọ́n bá mi gbé sí i, kẹ́ ẹ gbọ́ díẹ̀ nù táwọn yẹn náà sọ, bóyá àwọn bàbá wa tá a fi ṣe olórí, tá a fi ṣe ọba, bóyá àwọn ajẹ́ gbọ́ kan change. Ẹ jẹ́ fi wálẹ̀.
Tó ń support ẹ̀ lẹ́yìn bí nǹkan ọ̀tẹ̀ lọ́ fi ń support ẹ̀. Bóró Olúwo Abdulmaruf ọkọ̀ tọwọ́ kọ̀ da gbogbo kí ni wọ́n da gbogbo rẹ̀, ó gbọ́n kò tó wá lo wisdom ẹ̀ láti fi yanjú gbogbo bẹ́ẹ̀. Ibi tó kọ lẹ́tà sí yẹn, ibi tí Tinubu ṣe, Tinubu, ibi tó kọ lẹ́tà sí yẹn, ṣé Tinubu sọ pé ó fẹ́ recognize yìí? Tinubu kó má sọ pé torí pé òun fi ọmọ Tinubu jẹ ọ̀kan lọ́mọ pé bóyá wá recognize ẹ̀. Àwọn Tinubu ò lè wọlé ńlẹ̀ o, kò sáwọn tó Tinubu máa tẹ̀lé Ọọ̀ni of Ọọ̀ni Ọọ̀ni ní o ti Ọọ̀ni, àwọn àgbààgbààgbà ọba ló máa tẹ̀lé lẹ́yìn. Ṣe ti understand? And then governor tó fi jẹ́ gbà tí wọ́n ní pé governor pọ̀ pé kí káwọn mẹ́tẹ̀ẹ̀ta wá, káwọn wá ṣe kí ni kọ́ fi kọ́ máa sáìn kí ni ọbọ̀ lọ́bẹ̀, ó rán ọ̀yàn lọ́bẹ̀ ni pé kó lọ ṣe kí ni ló ń bì, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Ṣe bẹ́ẹ̀ ló fi ẹ jẹ́rìí, òun náà ó tún lè yọ ẹ tó bá yà àdínkù bọ́ ọba ẹ̀dẹ̀ rí ẹ̀wù ṣe ẹsẹ̀ tó bá ẹgbẹ́ wa, ẹsẹ̀ ẹ̀ kò wúlò rárá tó. Ẹ máa wo bàbá Ọ̀yọ́ Túnjí tó láti Amẹ́ríkà tó kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ti yanjú yẹn, tó kọ́kọ́ tó yẹ pé case yẹn ṣì wà lẹ̀.
Fálànà yìí wà lórí ọ̀rọ̀ case yẹn o.
Àwọn ní fi case yẹn la bàbá yẹn, passport Amẹ́ríkà ló wà lọ bàbá yẹn náà. Bàbá yẹn sàní, bàbá yẹn ní lọ́ọ̀yà lamẹ́ríkà náà. Èmi lọ́ọ̀yà máa béèrè pé ẹbí àwọn máa béèrè pé kí ló kó ló pa, àwọn fẹ́ mọ̀ kan tó pa náà. Amẹ́ríkà tẹ́ tó bá fún passport Amẹ́ríkà, Amẹ́ríkà máa guide títí tí to the rest of the life ẹ̀ ni o. Títí ó kọ́ dùn mí fún ẹgbẹ́ máa kọ́ tó máa gbẹ̀yìn ọba yẹn. Wá ọlọ́wọ́ ọba o. Ètò tó lọ kọ́ lẹ́tà sí ẹ president, ṣé president àwa wà lẹ́yìn ẹ̀ ní?
Kò sí ẹ̀yẹ wa o, àmọ́ nǹkan tí president máa wá ṣe báyìí, wọ́n máa yọ Ṣèyí Tinubu, ẹ Ṣèyí Mákindé ń sìn ní ọ̀rọ̀ máa.
Ẹ̀yin ò rí nígbà tí ọmọ Ìgbò tó wà lábújá tó ṣe yamayama, tó sọ tó believe pé kí ló kọ ẹbọ, tó sọ pé Tinubu á support o, tó bó lé wà ọgbẹ́ni bó wá fún tuta bó ṣe wá kàṣí.
2017 ní ìwàlẹ̀.
Ìwọ fa wàhálà kiri lórí tó bá ti lọ kóòtù, tó bá ti yọ ẹ́ dànù, ó yọ ẹ́ dànù, ẹlòmíì àti ti yá ní fẹ́. Òun náà ti yẹ kele, ó tètè ya kó, ó tètè ya tọwọ́ bọ ẹ̀rọ mọ́lú aṣọ.
I'm telling you.
Ẹ wo bí o ti sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé sir, ẹ ṣé gan ni. Thank you, thank you sir. Next person. Ẹ káalẹ́ sir o.
Yes ma. Ẹ ṣe rí, ó dàbí pé Aláàfin ó ti ready láti padà sí Canada láti lọ máa mú àwọ̀ àṣẹ.
Ẹ̀jẹ̀, ta ló ń sọ̀rọ̀?
Padà.
Ààrẹ tó ń sọ̀rọ̀.
Tètè
Ọ pẹ̀títà, ẹ káàbọ̀ sà. Ṣẹ́ṣẹ́ àgbọ̀n kan tó ṣẹlẹ̀ àti ka lẹ́tà kẹ́ tó dé.
Ó ti kọ lẹ́tà sí bàbá Tinubu.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti kọ lẹ́tà sí bàbá Tinubu.
Mo tó lẹ́nu náà, mo sọ pé ó dàbí pé Aláàfin ti ready láti padà sí Canada láti lọ máa mú àwọ̀ àṣẹ padà. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé, ṣe rí bàbá Ládọjà kì í ṣèbàdàn o.
Lọ́lí baby.
Odidi Nàìjíríà ni bàbá Ládọjà. Ntí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ntí Ládọjà bá mú tì nígboro Nàìjíríà, kò sẹ́ẹ̀dá àlàyé kankan tó lè mú mọ́.
Kábíyèsí o.
So tí bàbá Aláàfin bá fẹ́ bá èèyàn figagbágba, kì í ṣe Ládọjà. Ó ti jẹ lé, ó ti jẹ gbé. Bẹ́ẹ̀ ni nígbà tó láàfin jẹ oyè, ṣe gómìnà mélòó lẹ rí ń bẹ̀? Tinubu wọ́n dìde láti federal wá ni. So kì í tí yóò ẹ tó bá tiẹ̀ rí pé Olúbàdàn kẹgẹrẹwu gẹrẹwu kan náà fi ẹ́ bẹ́ẹ̀, A lè wọ́ sí kó ó lè má bàa kù. Kì í ṣe Ládọjà, kò sí tí Aláàfin fẹ́ ṣe mọ́, ti jẹ́lé, ò ti jẹ́ gbogbo ṣe máa máa lọ ló ṣe wà yìí. Kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò mọ́. Bóyá tó lùbàdàn mi ìbá wá dé o, mi ò mọ̀ o, ṣùgbọ́n eléyìí ìran burúkú ni. Wọ́n kàn bẹ́ẹ̀ ni Ládọjà máa ní Ládọjà kan, Nàìjíríà kan ní bó ṣe wà yẹn.
Ẹ̀ ọ́n lẹ́nu gan.
Bí sọmọ Ìbàdàn, bí sọmọ Ìbàdàn bọ̀ Ìbàdàn náà bí mi sí, ṣùgbọ́n mo mọ bàbá Ládọjà rí pé Ládọjà kan, Nàìjíríà kan ní. Tí bàbá yẹn bá mú tí Nàìjíríà níbo Nàìjíríà mi ìró ń tọ̀hún.
Ga o.
Ẹ kàn ń wò kó ẹgbẹ́ pé bàbá yẹn kàn ń jẹ́ tuntun rárá lọ́n tiẹ̀. Ìgboro dídí Ládọjà iṣẹ́ Ìbàdàn. Nàìjíríà ní Ládọjà. Lẹ́tà tí wọ́n kọ, báwo lẹ ṣe mọ̀ pé dọ́wọ́ president tí yóò jẹ́ pé bóyá ìdí ẹ̀kọ́ náà wọ́n á kàn lọ jù síbi kan mọ́ná sí láyè tán láàfin ẹ má lórí gbogbo Ọ̀yọ́ ọ̀hún, gbogbo Ọ̀yọ́ bí mo kò dọ̀yọ̀ rí dáadáa mẹ́rin, gbogbo Ọ̀yọ́ pátápátá ní ìròkó tó di Bódìjà.
Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Ah, ó ga o.
So gbogbo kí náà ti ń pè gbogbo pé bóyá wọ́n yìí bíjẹ, wọ́n yìí bí wọ́n lu agbára lé lórí ńgbà yẹn, ọdún Ọbásanjọ́ ṣe, ṣùgbọ́n ní ìsìn Ládọjà lẹ́nu ń bẹ̀, bàbá àgbàlagbà ní Ládọjà ń gbòòrò Nàìjíríà ń sìn, kì í ṣe ìnàkú ẹ̀kú ẹ̀mọ́, kì í ṣe tó lè fọwọ́ rọ́ sẹ́yìn. So gbogbo lẹ́tà tó ń kọ yẹn kàn ń dara wọn láàmú ni. Tí bàbá ẹ tí wọn àwọn tó ń advice Aláàfin tó wọn bá tètè lọ ṣe kí náà tí kọ́ lọ kọwọ́ ọmọ ọbọ̀ṣán, wọn á kàbùkù bọ̀ ń di ẹni. Màá dé sọ fún mi kò ṣe rí empire tí Ọ̀yọ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀yọ́ ò lójútì ni. Màá sọ wáì fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ dọ́, àwọn kan wà ní wọn tó kàwé dáadáa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ará oko kan ní wọn, ará abúlé kan ní wọn kàwé. Màá sọ wáì.
Àwọn ti ṣẹ̀yìn tì tẹ́lẹ̀. Àwọn ọmọ ìyá màmá bá yín jà, wọ́n máa lù yín, omi ìdẹ́ni dá sí, wọ́n fẹ́ lù yín pa.
Èmi kan ready fún wọn. Kí náà fẹ́ ṣe máa wò ó tí n bá gbá mú wọn á gbà pọ̀ lọ́wọ́ lọ́gà. Ṣe rí kí lórúkọ ẹ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé empire tẹ̀ ń pariwo, ṣé ẹ mọ̀ túmọ̀ empire kan pàápàá? Ẹ lù àgẹ̀sì ìran Yorùbá ni nà án.
Bẹ́ẹ̀ ni.
Ẹ di lù wá ń jìbìtì, ẹ fi jalè, ẹ fi kọ́ wọn yàn, ẹ fi Èèyàn yín àtọ́sẹ̀dẹ̀ kan náà, ẹ fi tà wá, ẹ tà wá sọ́kọ ẹrú.
Lẹ́rú.
Ẹni ẹ ń pariwo empire, ó yẹ kójú máa tì í kẹ́ dọ́wọ́ bojú báyìí ni. Kò tí ẹ yẹ kẹ́ sọ̀rọ̀ ń pẹ́ ẹ̀mẹ́ pé olú Aláàfin yẹ kó bọ́ síta gbangba, kó wá tọrọ àforíjì lọ́wọ́ ọmọ gbogbo Yorùbá ni pé táwọn bàbá ńlá bàbá mi ṣe ó wrong, we are sorry. Ṣé bá ń pariwo ní sí pé àwọn European ẹ wọ́n ṣe gbá, wọn kó wa lẹ́nu, wọ́n ṣe gbá pa kọ́ wá pé kọ́ wá tọrọ ìdáríjì. Kí ló dé tá a ṣe fún Aláàfin náà lọ́rùn pé kí ló dé tó fi ta àwọn ìran Yorùbá sóko ẹrú? Ṣé wọ́n gbowó lórí ẹ̀? Wọ́n yẹ wọ́n yẹn ló fi ń Ṣọlá ńgbà náà. Wọn ò lójútì. Tó bá lójútì, wọn ò ní ever sọ̀rọ̀ nípa empire mọ́. Àrò oníranù kan ní gbogbo wọn. Ẹ wò mí, kò sí ní tó fẹ́ ṣe jẹ́, wọ́n kàn ń ja poró káàkiri. Ẹni tá nà wọn lára ń ta, wọ́n kàn ń ja poró káàkiri. Kò sí ní tó fẹ́ ṣe, kò sí ní tó máa tú o. Kọ́ lọ kóòtù, wọ́n kàn lọ wọ ọgbọ́n bọ́wọ́ tó yẹ kí wọ́n fi jẹun. Tọ́lá pé Aláàfin èlò ló kọ̀ láti Kánádà gbà tó ń bọ̀. Ìwọ̀n bọ́wọ́ tó yẹ kí wọ́n fi jẹ, kó máa fi gbádùn ààrẹ ló tún kó lọ wọ́ ẹbí apá àwọn ọmọ ìyá dáwọ́ fún ṣá.
Ó ga o.
Ẹlẹ́gẹ́ ló mi sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé. Even láti presidency, wọ́n ti ń fọgbọ́n dá wọn lóhùn díẹ̀díẹ̀ wípé there is nothing like empire again, wípé kó gbàgbé nǹkan tó ti lọ, kó embrace new system of obaship now. Wọ́n ti ń dá wọn lóhùn díẹ̀díẹ̀. Empire báwo? Ẹ káàbọ̀ o. Ta ló fẹ́ sọ̀rọ̀ next?
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ mà o, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma. Ṣe rí Aláàfin, ó dàbí pé ńgbà tó kọ́kọ́ wọ́n ti sọ fún pé kó kọ́kọ́ ìjà ni kó fi bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé tiẹ̀. Bí ogun, bí ọ̀tẹ̀, bí wàhálà ló ń fẹ́ máa ló máa ń ṣe tiẹ̀, kò sí níbi peace. And then one thing tó fẹ́ tí ò realize ni pé Ládọjọ́ ń ṣe.
Àǹtí Àjọkẹ́, woman ní kẹwọlé professor lè ẹ̀kọ́ sọ̀rọ̀, kò ń ṣe woman.
Ah, ẹ má bínú, ẹ̀yin náà wà ń bẹ̀, ẹ ti bá wa moderate now, ẹ bá ti sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ ó yá.
Ẹ kọ́ sọ̀rọ̀ tán. Ok, ó yá. All right, prophet.
Sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tá a ní.
All right, okay, prophet.
Sọ̀rọ̀ sà.
Ẹ má bínú mọ́ mi tí màmá.
Alẹ́ máa o.
Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà. Yes sir, ẹ káàbọ̀ sà.
Ọlọ́run máa fún yín ṣe o. Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín sà. Àmín sà, àmín sà.
Ẹ first of all, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wọ́n ti kọ lẹ́tà lọ sí Ọ̀dọ̀ president.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé president máa wá force àwa Yorùbá tó kù?
Mi ò tí ì sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ later, ẹ jọ̀ọ́.
Aláàfin ni. Ṣé ó máa force àwa Yorùbá tó kù pé Aláàfin ni bàbá wa ni? Because àwọn ọmọ ọmọ bàbá wọn, bàbá mọ oyè ọmọ tó bí o.
Bàbá wo ọmọ rẹ, ọmọ bàbá rẹ.
Bẹ́ẹ̀ ni o.
Àǹtí Àṣàbí.
Àwa tá ọmọ Oǹdó lè
Ẹ má sọ̀rọ̀ lọ́sà.
Ní àkókò ìjọ tí bàbá wa pa fún wa ni pé Ilé Ifẹ̀ láti ṣẹ̀ wá. Bó ṣe wà lẹ́kìtì nìyẹn, bó ṣe wà ní Ògùn State nìyẹn, bó ṣe wà ní Ọ̀ṣun nìyẹn, bó ṣe wà káàkiri gbogbo ibi tí ọmọ Yorùbá wà nìyẹn. So Aláàfin ò lè dédé dìde lọ́jọ́ kan náà kó sọ pé òun ni olórí aládé nígbà tá a mọ bàbá wa. That is number one. Number two, mo sábà máa ń gbọ́ lẹ́nu wọn tó sọ pé èdè wọn làwa ń sọ, ìlú wọn làwa ń lò, Culture wọn ni.
Yorùbá.
Irọ́ o. Culture yìí, Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ wá. Ilé Ifẹ̀ is the cradle of Yorùbá race. Èdè tí Yorùbá tó wà ń sọ, a ní kan tó ń pè ní general Yorùbá. Tí Ọ̀yọ́ bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ pé ẹ jọ̀wọ́, abẹ́ má bínú, wá ní ẹ dákun. Ẹ dákun yàtọ̀ sí general Yorùbá. Tó bá sọ pé bẹ́ẹ̀ yẹn ni, wá ní báwọn. Ọ̀nà wo ní èdè Ọ̀yọ́ ṣe papọ̀ mọ́ general Yorùbá tó ní èdè wọn là ń sọ? Ìyẹn jẹ́ ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta, mo rò pé àsìkò tí àwọn ọmọ Ọ̀yọ́ nídìí orientation lélẹ́yìí, because mo rí pé ọ̀pọ̀lọpọ̀, mi ò fi bú wọn o, brother wa náà ni wọ́n ti pàpà jẹ́ o. Wọn ò lọ school.
Ah, wọn ò kàwé.
Wọn lọ school nu wọn, wọn ò kàwé. Ṣẹ̀dẹ̀ ní àwọn tó tún wá claim pé àwọn lọ school yẹn, wọn ò tún rí ìta wọn wà expose. Jẹ́rí àwọn nǹkan tí àwọn Benin sọ, tẹ́ bá wo last year àbí last 2 years dẹ̀ ni ìjà kan ṣẹlẹ̀ láàrin àwa kóòtù àwọn Benin, táwọn Benin pàtó kítàn pé abo rẹ̀ lọ ní kinní kan kinní kan. Ọ̀yọ́ ló dẹ̀ fa gbogbo kinní yìí, because àwọn ìtọ̀kítọ̀ tọ́yọ́ lọ fabricate táwọn ń pa òun ló jẹ́ káwọn Benin fi ń wẹnu sí wa lára. So now, mo rò pé àkókò tí ọba Òwò Adé tí wọ́n bá tilẹ̀ ń tì ẹ́, ò ní tira ẹ̀. Wàá mo rò pé ó ti lọ Canada náà, Canada ló gbé. Èmi fi pé ó ti wà expose. Tí wọ́n bá ti ń sọ ìtàn fún ẹ, àsìkò ìtàn ti kọjá. Democracy la wà yìí. Ẹ wòye century tí empire yẹn ti collapse. Ó wá ń sọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ bí kan bí about 10 centuries ago ní century wa yìí, pé ordinary local government chairman ó lè yọ ẹ kúrò bẹ́ẹ̀. So ó yẹ kó pa ìpè ẹ̀dọ̀ àti òróró inú ẹ̀ pé, ah, tí n bá ṣe àṣejù, governor lè yọ mí o, torí governor ló fi mí síbẹ̀. Chairman lè yọ mí o, torí chairman ló fi mí síbẹ̀. Then kó wálé now, òun kọ́ ló máa sọ pé olórí aládé ló ń jẹ́. Àwọn èèyàn ló máa sọ fún ipò tó wà. Ọ̀ní ò fi ọjọ́ kan jáde rí pòun lólórí aládé. Wọ́n béèrè lọ́wọ́ Ọ̀ní, wọ́n ní, "Are you the head of Yorùbá king?" Kí ló máa sọ fún wọn? Ó ní kán gbàgbé ẹ̀. Ó ní kì í ṣe ọ̀rọ̀ head láwa yìí. Ó ní bí ìrẹ́pọ̀ ṣe máa wà láàrin àwọn ọmọ Yorùbá. Ọ̀ní kọ́ ló po ìpele ìlọ́ba aládé.
Àgbàlagbà.
Àwa lásìkò olórí aládé ni.
Bẹ́ẹ̀ ni.
Lórí àwọn ibi tá a ti wá.
I recognize Ọọ̀ni.
Ìtàn tí ẹnìkan Bẹ́ẹ̀ ni o, kò sí kan tí ìtàn tẹ́lẹ̀ tó máa ju ìtàn tí àwọn baba ńlá wa ti pa fún wa.
Bẹ́ẹ̀ ni. Our father.
Oǹdó gbà pé Ọ̀ọ̀ni òun ni olórí aládé. Èkìtì gbà pé Ọ̀ọ̀ni òun lolórí aládé. Even ní Ọ̀kùn ní Kogi, wọ́n gbà pé Ọ̀ọ̀ni olórí aládé.
Olórí aládé.
Ogun State, Ọ̀ṣun State, even Lagos, even àwọn Ègùn, wọ́n sọ pé Ọ̀ọ̀ni lolórí aládé, ibẹ̀ náà ti wá. Tó fi dé Brazil, gbogbo ló gbà pé Ilé Ifẹ̀ náà ti wá. Ok, ó ṣe wá jẹ́ Ọ̀yọ́ nìkan ni wọ́n sọ pé àwọn ò wá láti Ilé Ifẹ̀, Ọ̀kànbí ni bàbá wọn? Ọ̀kànbí tó wá jẹ́ bàbá wọn yẹn, níbo ló ti wá? So kí n tó parí gbogbo ọ̀rọ̀ mi, eléyìí mo ẹ́ fi kún kí n tó parí. Àwa ọmọ Yorùbá, mo rò pé àkókò tí tó tó yẹ kó ju wàhálà, torí lásìkò àkọ́mọgbọ́n tí Sunday Ìgbòho tó ń jagun, tó ń jàjàgbara láti gba Yorùbá nation. Mo dúpẹ́ lọ́wọ́ náà pé a ò tẹ̀ rí Yorùbá nation gbà. Tó jẹ́ parí Yorùbá nation gbà ni ohun tí wọ́n ṣe náà bá máa ṣe. So ẹni Yorùbá tó bá fẹ́ jà fún anything nation, wọ́n jà fún Odùduwà nation. I am an Odùduwà son. I am not a Yoruba son. I am not a Yoruba man. I am an Odùduwà man. So Ọlọ́run máa fún yín ṣe ojú.
Ẹ ṣe gọ̀sà, ẹ ṣe. Mo kàn fẹ́ sáré buttress nǹkan tí prophet sọ ni. Ṣé ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí bàbá wa láti Èkó, ọba tèmi, ọba àṣàlẹ̀kọ́, ẹ ṣàmọ̀, tí wọ́n rí kábíyèsí? Mo rí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń circulate fídíò kan níbi tí nígbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kọ́kọ́ jẹ, tí wọ́n pàdé Bàbá wa Èkó, ọba wa olówó Èkó, tí bàbá jókòó báyìí, bàbá jókòó, Ọọ̀ni wá ń bọ̀, Ọọ̀ni kí first king, wọ́n dẹ̀ náwó láti kí bàbá wa olówó Èkó pé ẹ̀ka bàbá yẹn ṣe báyìí, wọ́n kàn sáré kí wọ́n kàn ṣe báyìí sí wọn ni. Number one, bàbá ní sight problem o. That's ọba Èkó, wọ́n ní sight problem. So in case tí ẹ bá mọ̀, but believe me, àwọn náà mọ̀ mọ̀ ṣe fún Ọọ̀ni níjọ́ yẹn ni bàbá wa Rilwan Akiolu, because mi mọ nǹkan tó jọ nípò, ẹ ti understand. Ẹ bọ́ bàbá burú gan, làgàtà ni wọ́n. Àwa ọmọ ìsàlẹ̀ kó gan, a lè wọlé lọ bá wọn. So bàbá ò dẹ̀ gba ṣẹmọ, ọlọ́pàá dẹ̀ tún ni wọ́n, àmọ́ nǹkan táwọn àtọ̀ ní dìpọ̀. But ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ wá ń circulate ẹ̀ nísìnyí wípé Ọọ̀ni kò gbọ́n respect ẹ̀, even ọba Èkó ó ṣe bá kàn sí ọba Èkó gan. Ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ni, kò máa tó ọjọ́ kò tóṣù níná bẹ́ sísàlẹ̀, níná bẹ́ sí palace. Ẹ̀yin ò mọ̀ ṣá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba o, àwa recognize Ọọ̀ni of Ifẹ̀ as bàbá wa, and not even that, bí bàbá yẹn ṣe jẹ́ ọmọdé, wọ́n bọ̀wọ̀ fún everybody ni. And I believe ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa Ọ̀wọ́adé, tẹ́ tún jẹ́ ọmọdé, nǹkan tá expect from you náà nìyẹn. Irú àwọn ìwà ìrẹ̀lẹ̀, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dé, ẹ máa bá wa mute. Ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ kẹ́ gbé wọlé. Next person, ẹ jẹ́ n ó dà pé ẹ̀rí àjíhùn ti dé tipẹ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o. Ẹ̀rí àjíhùn ṣe fẹ́ dànù sí àbí next person? Next person.
Ẹ kú ọ̀nà gbogbo lé o.
Ẹ kú, ah, àǹtí mi.
Mo wà ń bí, mo wà ń bí.
Ok.
Ok, àǹtí mi Maryland ló yẹ sọ̀rọ̀.
Àtò wọ́n ti mọ̀ mí, ẹ̀ máa gbà mí kẹ́ o. So ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Ọmọ nǹkan gbà yìí kí àṣàgbé lórí ìṣàrò ń sọ̀rọ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ní bàtà ni, ẹ má bínú, ẹ má bínú.
Àmọ́ mi wà ló ń sọ̀rọ̀, wọn ọmọ kẹ́yìn nìyẹn, káàbọ̀.
Mi kọ́ sára sí àwọn wa àtìyá.
Àdúpẹ́ o, àwọn ọmọ tèmi náà ń kọjú ẹrù mi rò mọ́.
Ó yá.
Wọ́n ní ọmọdé ò mẹ́là, wọ́n lóun mẹ́là katakata.
Láì mọ̀ pé ẹ wá kátàkátà bàbá ya ní.
Gbogbo nǹkan ni mo ti rí pé wọ́n ń kọ lẹ́tà. Mo rí ọba kan náà tó kọ lẹ́tà tó try láti advice.
Yes, ọba Ọsẹ̀lú àbí Ọsẹ̀lú ọ̀fìnní, bẹ́ẹ̀ ni, Ọsẹ̀lú, you are right.
Àwọn náà ti wà lórí oyè for 20 years. Àwọn ọmọ bó ṣe ń lọ. Nǹkan kan tẹ́mi kan máa sọ ni pé kán lọ ní sùúrù, kán bomi sùúrù mu. Ilé ayé yìí, a wá ìjọ kan a máa fi sílẹ̀ ni. Ní ìdẹ̀rù wípé wọ́n ṣe sọ wọn kọ́ kókókókó. Òkìní yẹn gan tó máa fi ń gbowó ní báǹkì, nítorí mo ti béèrè, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé nǹkan tí ó bá ṣẹlẹ̀ ní gbogbo àwọn ìlú Ògbómọ̀ṣọ́ ní Ìbàdàn ní Ọ̀yọ́ ní, wípé tó bá tí wàhálà bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ chairman náà máa gbé lọ. Kó jẹ́ kí bàbá yìí ṣe ọgbọ́n wà lórí wọn. Bẹ́ẹ̀ nìkan ṣe sọ wípé bàbá Ládọjà ò kì í ṣe Ìbàdàn, gbogbo Nàìjíríà ni. Kọ́ ní sùúrù, kọ́ jọ, kọ́ bomi sùúrù mu, kọ́ tiẹ̀ bù mu, kọ́ rọra, kọ́ tiẹ̀ máa wòye ná, torí tí wọn bá débì kan.
Tí mo ń ta gíláàsì ni mo mọ̀ mọ̀ wọ̀ fún yín ni, ẹ má bínú, mi ò wọ lálẹ́, mo ń ta ni. Ẹ káàbọ̀, ẹ ṣé gan ni, mo ń ta ni.
According to my oríkì, wọ́n ní ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́ àjèjì.
Àjòjì àtẹ̀jìyà gìràgìrà.
Wọ́n mo mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni wọ́n o, but irú àwọn táwọn diaspora àti tábàlà fẹ́ wá Nàìjíríà máa wọ́n kọ́ jókòó, a máa wò báyìí pé kí n bá ọ̀rọ̀ yẹn ṣe ìlú yìí tóró ti pàtàkì kúrò. So bí a kọ́kọ́ wò ná, wọ́n dẹ̀ bá àwọn àgbàlagbà sọ̀rọ̀ wípé ah, báwo la ṣe lè ṣe tó máa dáa. Wọ́n dẹ̀ ṣe sọ náà, wọ́n nílùú wọn ò tóbi, nítorí mi ò dé bẹ́ẹ̀ rí mi mọ́ bẹ́ẹ̀. Kọ́ mọ̀ bọ́ ẹ máa develop ẹ̀ so that a mọ̀ pé àwọn high schools wà ń bẹ̀, Olivet Ọ̀yọ́ ló wà, oríṣiríṣi àwọn school bẹ́ẹ̀ yẹn wọ́n wà ń bẹ̀ yẹn. Kọ́ wo nǹkan tó lè ṣe, wọ́n jà ní gbogbo ẹ̀, gbogbo eléyìí tó ń ṣe yìí kò ṣe kinní bẹ́ẹ̀ náà ní tọ̀yọ́ tún jí ń bì báyìí náà wọ́n ti sọ ń bẹ̀ yẹn. Kíkíkí wọ́n máa ká pàdé àgbàkó àní ànífọwọ́ wa.
Tẹ bá ti dé, ẹ máa bá wa mute o.
Hello, ṣáàntì mi ti sọ̀rọ̀ tán.
Ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ̀rí àjíhùn, ẹ ṣé o.
Ẹ̀rí àjímú ní bàbá wa, gbogbo ẹ̀yin ọba, wọ́n ní development la fẹ́, àfẹ́jọ́ wẹ́wẹ́. Ó yá.
Tó, ẹ káàsán gbogbo ní.
Ẹ káàsán máa o.
Kálẹ̀, ẹ káàárọ̀.
Ìyá wa Àṣàbí olórìṣà.
Ṣé mọ̀ wípé nígbà tá à ń sọ̀rọ̀ yìí níjẹta àbí ìjẹrin, mo ní àwọn kan ti pa lówe ń sìn, mo ní ẹni tó bá ń wá ẹni tó jẹ ìyẹn ẹ̀ lówó kò ní rí ìjìnà tó máa fi rẹni tí bàbá ẹ̀ jẹ lówó. Wọ́n dẹ̀ sọ wípé ẹni tó bá èèyàn kan dóko bàbá èèyàn kan rí ni ló máa ń sọ pé kó bàbá òun ló tóbi jù. Bàbá Ọ̀wọ́adé, wọ́n ti wá ṣí, wọ́n ti buyọ̀ sí ọgbẹ́ àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀. Wọ́n ti buyọ̀ sí ọgbẹ́ tí Ọ̀yọ́, the wound Ọ̀yọ́ inflicted on all Yorùbás then, wọ́n ti wá buyọ̀ sí ní ìsìn, torí nígbà tí bàbá Lámídì Adéyẹmí wà bẹ́ẹ̀, wọ́n try láti jẹ́ kí wound yẹn kó heal. Right. Ẹ jẹ́ ń gbé tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ṣe rí, ẹ sọ̀rọ̀ olówó Èkó lẹ́ẹ̀kan. Ṣe rí bàbá wa Onírìṣà, bóyá gbogbo nǹkan tí ojú wọn ti rí, gbogbo bọ́n ṣe ti fi wọn, àwọn kan náà fi wọ́lẹ̀ o. Kò dẹ̀ sẹ́ni tó fi ìtẹ́ Oòduà, kò sẹ́ni tó fi wọ́lẹ̀ tí kò kí ń rí rán o. Wọ́n ń ríran o ní kọ̀rọ̀ yàrá wọn, wọn ò lè sọ síta, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bàbá yín olówó Èkó. Then bọ̀bọ̀ tó wà ní Ìwó yẹn náà, wọ́n ríran o. Ẹkún inú kọ̀rọ̀ tí ò ṣe é sùn síta, ẹkún ìbànújẹ́ dẹ̀ ló máa ń jẹ́ fún àwọn orú èèyàn bẹ́ẹ̀. Ṣẹ́rí, ọ̀tọ̀ ni pé kí Ọlọ́run má jẹ́ arógun ẹkún kéèyàn rẹ̀ ní bẹ̀ o. Ọ̀tọ̀ ni pé ẹni tó ń dá sun ẹkún yẹn tí ò rẹ́ ní bẹ̀, nítorí kò sẹ́ni tó mọ nǹkan tó ṣe ń sunkún, òun nìkan ló mọ̀. Alright, ká ní bàbá wọn rìnrìnṣà, bóyá léyìí ló máa wá fi kọ́jọ́ kọ́ wọlá gbogbo tàwọn ọmọ Oòduà, kọ́ ṣe ìṣe tí àwọn tí wọ́n papòdà lórí ìtẹ́ yẹn tí wọ́n ń ṣe ibi tó gbéra wọn sí. Ṣé bàbá Adésọjí Adérẹ̀mí, bàbá Tadé ní káwò, ṣé èèyàn kan lè fọwọ́ máa padà wọn lójú báyìí ṣá? Àbí bàbá wa Olúbùṣe, èèyàn kan lè fọwọ́ padà wọn lójú? Even gbà tí bàbá wa Láàfin àná tí wọ́n fẹ́ ṣe, bàbá Olúbùṣe, Okùn Adé, wọ́n draw line ni o. Wọ́n draw line. Ta ló ń jẹun tájá ń jùrù? Right, so èyí tó wá ṣe fún bàbá wọn ní rìṣà, nítorí pé wọ́n bí nílé onígbàgbọ́, wọ́n ti mú gbàgbọ́ mọ́ orí ìtẹ́ tán wà, wọ́n ti ṣe gbogbo ẹ̀, àti pé nítorí nǹkan tutù àná. Àǹtí mi tí wọ́n sọ̀rọ̀ kù sí, wọ́n ní wọ́n wá sílùú òyìnbó, wọ́n ti expose. Kò ń ṣe gbogbo àwọn táwa ń lo òyìnbó la expose o, kò ń ṣe gbogbo wa. Kò tiẹ̀ ń ṣayé ìgbà tí lọ́tìrì dé, tó jẹ́ pé ọmọlé ọmọ tó ń fabọ́ níbi tó ti ń tó ń jẹgun, ó rọ́nà lọ́tìrì wọ́n fi kàn ó wá síbí. Àwa kan ti wà expose ká tiẹ̀ tó kúrò ní Nàìjíríà wá síbí. Ó ń ṣe pé lóyìnbó wà, ó wà expose náà rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Nǹkan téèyàn bá ti gbé wọ̀ láti ilé wa, òun lèèyàn máa ń build lé lórí tó bá débi tó ń lọ. So òun ni most of us la build lé lórí gbàgbà délùú òyìnbó. Wọn ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́, àjòjì máa tẹ̀ báṣàbàṣà ni. Ẹni tó bá ti wà expose láti ibi tó ti wá, tó bá dé ìlú òyìnbó, ó máa build lórí ẹ̀, because orúkọ tó ti ń build bọ̀ láti ilé yẹn, exposure tó ti ń build bọ̀ láti ilé yẹn, ò ní fẹ́ kó wà tarnish. But àwọn tó pọ̀ ọ̀rọ̀ opportunity tó wá sílùú òyìnbó, tó pọ̀ yọ gbìrì tó wá sílùú òyìnbó, ẹlòmíì inú ìlú ẹ̀, bóyá ẹni tó wà ní, ẹ má bínú ẹ̀yin aráàlú mi tí mo fẹ́ dárúkọ, bóyá ẹni tó wà nínú Kánò, àbí tó wà ní ilẹ̀ Tápà, àbí tó wà nínú oko kan lọ́nà ẹ̀ kàn yọ, tó bá dé ìlú òyìnbó, tó yẹ pé láti ibẹ̀ ló gbà lọ sí airport, ìwà àlú tó ti wá yẹn ló máa máa wò.
Bẹ́ẹ̀ ni, ìwà tó ti wà nínú ẹ̀.
Máa ń rí àwọn ọmọ tí wọ́n máa ń fipá jìyà wọn, tó yẹ pé tó bá lọ fẹ́ ìyàwó wá láti inú abúlé wọn, tó bá mú wọn dé ìlú òyìnbó, ìyàwó yẹn ló máa rán wọn lọ sẹ́wọ̀n, ló máa rán wọn lọ sọ́run.
Because wọ́n débí kọ́ rọjú mọ́ gbùù náà máa ṣe, wọ́n fọwọ́ gbà gbùù, ọkọ̀ wà ní jẹ́ nǹkan kan lójú wọn. Wọ́n wá máa ṣe ọkọ̀ jábàjábà gàgà ọkọ̀ tó rán wọn lọ ṣe nọ́ọ̀sì, tó rán wọn lọ ṣe, tó bá ti wá mú kinní license yẹn dání, PIN yẹn, ọkọ̀ tó jẹ́ pé ó ń ṣe cab driver tó fi rán wọn lọ sí school ni, ọkọ̀ yẹn wá jẹ́ nǹkan kan lójú wọn mọ́ because wọn wá expose kó tó dé ìlú òyìnbó. Ẹ jẹ́ kí n wá gbé yẹn sí ẹ̀gbẹ́. Ṣé wá rí kí wá lọ sọ́dọ̀ bàbá Ládọjà kí n tó fàbọ̀ sọ́dọ̀ Ọ̀yọ́, nítorí kò sọ́yọ́ empire mọ́. Àwọn Ìbàdàn àtògbómọ̀ṣọ́ ló fún wọn nílẹ̀. Kò dẹ̀ tóbi náà rárá, nítorí èmi ti lọ ṣiṣẹ́ káàkiri gbogbo ìgbà yẹn. Tó bá ti mẹ́sẹ̀ kúrò níbẹ̀, o ti bọ́ sílùú kan ni, ẹsẹ̀ kan sí kan ni, kò ń ṣe kan tó tóbi rárá. Tó bá ti mẹ́sẹ̀ báyìí, o ti bọ́ sí Fáṣọlá, o ti kúrò Fáṣọlá, Òkè Ògùn ló wọ yẹn, o ti wọ̀ sẹ́yìn, kò ń ṣe ibi tó tóbi rárá. Ṣe rí bàbá Rashidi Ládọjà, ọba wa, níjọ́ tí wọ́n ti ń jọba nìbàdàn, àwọn arábàdàn kan sọ pé wọ́n jẹ́rú ọba tiẹ̀ rí. Àṣesílẹ̀ òun ni àbọ̀ wá bá Ǹjẹ́ mọye governor tó wá ńjọ́ tí bàbá yẹn ń dáde?
Bàbá.
Ẹ mọye ọba dé àwọn ọba alẹ̀ Yíbò tí wọ́n wá níjọ́ tí bàbá yẹn ń dé adé? Ẹ wá padà lọ, àpáta ni bàbá yẹn kò ṣeé forí sọ wà láì. Bàbá Ládọjà, ẹ lọ wo àwọn tó dìtẹ̀ mọ́ bàbá yẹn nígbà yẹn tó dẹ̀ wà lórí òtítọ́. Ó sọ fún wọn lòun ajákara wọn, ó jẹ́ àbí kò jẹ́? Ó mà jẹ́. Bí ò bá tiẹ̀ jẹ́ lẹ́nu, ó rí gbẹ̀yìn wọn ni.
Ó ga o.
Oore tó dẹ̀ ṣe fún president wa tó wà bẹ́ẹ̀ sí òun ló ṣe jẹ́ pé ọ̀dọ̀ president wa ló kọ́kọ́ gbà lọ nígbà yẹn, tí wọ́n bò mọ́ra, tí wọ́n comfort ẹ̀ tán ṣe kínní. Ẹ wo bí ọba ìgbà tó jọba, ẹ wo bí Ìbàdàn ṣe mì tìtì lẹ́nu ìgbà tó jọba yẹn. Wo nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Ìbàdàn. Òun náà ni bọ̀dá mi kan ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwa ò ń ṣe Yorùbá mọ́. Ìgbà tí Ọ̀yọ́ ti fọ́, Old Ọ̀yọ́ Empire, à ń ṣe Yorùbá mọ́, Oòduà ni wá. Òun ló ṣe jẹ́ pé gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ń ṣe, Oòduà náà ń kọ sí káàkiri àgbáyé, torí ọmọ Odùduwà ní gbogbo wa. Kí wọ́n padà lọ bá bàbá tó wà lórí àpèrè ní Ọ̀yọ́ yẹn. Ah, ẹ tún kàn wá, ẹ tún buyọ̀ sójú ọgbẹ́ wa ni, because Ọ̀yọ́ ló dà wá, Ọ̀yọ́ ló tà wá fún Fúlàní. Òun náà, Ọ̀yọ́ ló tà wá fún Fúlàní. Ẹ lọ ka ìtàn. Tó bá jẹ́ most of us ń bí, tó bá ka àṣà àti ìwé àṣà àti òrìṣà ilẹ̀ Yorùbá, ìtàn Yorùbá tó kí wà ń bẹ̀ nígbà táwa ń dàgbà, táwa ní school. Nítorí pé Aláàfin ìgbà yẹn ló rán Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò, kó lọ já ogun Yorùbá ní Ìlọrin. Òun náà ló tún lọ gbẹ̀yìn gbẹbọ báwọn Fúlàní pé kọ́ pa sọ̀hún.
Kai.
Nítorí Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọba, alágbára méjì ni wọ́n lórí ìlú. Ààrẹ Ọ̀nà Kakanfò bá dẹ̀ dìde sí ọba ìlú, á dìde tán ni, torí jagunjagun ni. Ṣèbóun làfọ̀njá bí fi ń bọ̀ nígbà tí wọ́n wá jíṣẹ́ fún wípé Aláàfin mà ti sọ pé káwọn set up fáwọn Fúlàní kan pa ẹ́, kó má padà wá mọ́. Ló fi ń bọ̀, ogun yẹn ló ń gbé bọ̀ wá bá Aláàfin. Àwọn tó lọ sọ fún náà lọ pé Aláàfin pé ó ti dìde, ó ti ń bọ̀ wá bá yín o. Aláàfin ìgbà yẹn dẹ̀ ti mọ̀ wípé tó bá bá òun, ó máa pa òun ni, ó ṣí gbáwò ní nà ó. Wípé kàkà kílẹ̀ kulẹ̀ máa ṣá ni. Ó ṣí gbáwò ni. Gbogbo history yẹn ló jẹ́ kán jẹ́ kí àwọn ọmọ sì máa kà ní iléèwé ní ilẹ̀ Oòduà títí dọ̀la ọlọ́la. Ó ṣígbáwò ni. Káfọ̀njá tó dé, bàbá ṣígbáwò ni pé kò ní bá òun láyé, torí tó bá bá òun láyé, á pa òun nípa tí wọ́n ń pààyàn lójú ogun ni. Ibi tí Old Ọ̀yọ́ Empire tó ti fọ́ ni òun náà ṣe pè ní òdì, nǹkan ọ̀gbàgbé ló ń jẹ́ òdì. Ibi tó ti kú pátápátá, kò ń ṣe bí tọ̀yọ́ wà ń sìn yẹn náà wà ń gbà yẹn lọ́yọ́ Empire wà. Ó jẹ́ káwọn náà ṣe nǹkan research ìtàn kó tó wá jọba. Ó kàn jẹ́ pé wọ́n á kàn sọ pé Ifá ìlú òyìnbó ló máa ń jà lọ, ló ti máa lọ mú ọba ni.
No, Ifá tó bá ti dà báyìí sìn ní Canada.
Ọba ti dá, ìlú òyìnbó ló máa fò lọ. Ifá òde ń ṣiṣẹ́ mọ́. So ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn.
Tó fi di wípé ibi tí Ọ̀yọ́ Old Empire ti gbin, tó ti dá ọgbẹ́ tí gbogbo ọmọ Oòduà lọ́kàn ń gbà yẹn nìyẹn ní òfin lè parẹ́. Àwọn náà tún wá ń wú jáde ń sin torí bàbá Lámídì Aláàfin, àwọn yẹn try láti fi òróró tútù wọ́n fi sí díẹ̀díẹ̀ fún wa nígbà tó wà láyé, but àwọn náà tún wá ń wú jáde ń sìn. Ṣebí Ìbàdàn táwọn wá ń bájà ń sìn àtògbómọ̀ṣọ́, ṣe báwọn náà fún wọn níbi tán wà lẹ́ni tán fi ń pera wọn lọ́yọ̀ọ́ nísìn? Ṣe báwọn náà fún wọn wípé à ìgbà kan ti pa wọ́n run ní Old Empire, òkè ẹ̀yin tẹ́ kú, òkè ẹ jẹ́ ká fún yín bí báyìí kẹ́ lè máa fi jẹ kínní. Ṣe báwọn Aláàfin ìgbà yẹn náà lọ dìtẹ̀, àwọn àtàṣà níkẹ̀ǹgbà yẹn náà dìtẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ máa rotate chairmanship Ọ̀yọ́ State.
Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìgbà yẹn, wọ́n ti ń rotate ẹ̀. So kí wá ní problem nígbà tí fẹ́ẹ́ rí wípé kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni wọ́n press button tó fi fún wọn ní Ọ̀ṣun State? Wọ́n ti mọ̀ pé tó bá fáwọn lọ́ṣun State, àwọn máa bá Ọ̀ṣun State lọ.
Adetu, thank you jare for the gift. You are the only one that has gifted since how many minutes? All of them are just looking.
Ifẹ̀ sì strong ju Òṣogbo, wọ́n strong ju Iléṣà lọ. So wọ́n tètè ya bá Ọ̀ṣun State lọ, wọn ò fẹ́ wàhálà. Wọ́n dẹ̀ fi yín sílẹ̀, ẹ̀jẹ̀ ń rotate gbogbo ẹ̀yin tẹ́jọ́ dìtẹ̀ ń gbà yẹn. Ó dẹ̀ wà láàárín yín. Kí wá ní nǹkan tẹ tún wá ń fà sí tí ẹ̀ dúró lórí ẹ̀? Ibi tí bọ̀dá yìí dẹ̀ ti máa wà bí tí bàbá yìí ti máa wò, I can't call you brother because ẹ lè jálàáfin, mo ń ṣẹgbẹ́ yín. Adé tẹ gbé sórí yẹn lójú mi lọ, kò ń ṣẹ̀yìn gangan lẹ jù mí.
Mummy mi máa jù mí lọ. Ẹ ṣàlàyé fún ọ̀pọ̀ ìjú kábíyèsí lọ. Ẹ ṣàlàyé fún
So ibi tí ẹ ti máa mọ̀ àsìkò yín bẹ ṣe ń bọ̀ ni ọ̀dẹ́ ti bẹ̀rẹ̀. Lèèyàn èèyàn kan fura ni. Ìgbà tí yín lọ́yọ́ Mèsì dá sí méjì. Ẹ mọyì ìjà kan jà lórí yín. Ìjà yìí ò máa ṣe é kò táwọn Ọ̀yọ́ Mèsì jà seriously gan tí wọ́n jà. Wípé ẹ̀yin kọ́ ni fámú, èèyàn kan ní kinní kan mú, wọn ò lè rí síbí, wọn ò lè rí síbẹ̀, nǹkan ìjà títí títí títí. Ṣèyí Mákindé yìí náà ló bá kí yín lẹ́yìn wípé nǹkan tí governor bá sọ dẹ̀ ní final nígbà yẹn. Ẹ tún wọ bẹ̀ta láì wọ bẹ̀ gbàrà báyìí, ẹni ẹlẹ́ni tó wá láti ìlú òyìnbó, ẹni ẹlẹ́ni, àwọn tó ti ń ṣèjọba Yorùbá ní Amẹ́ríkà lọ́jọ́ tó ti jìnnà nígbà yẹn, torí nígbà tí ẹ wà ní Canada, ẹ ní low self esteem, kò ń ṣe pé ẹ meet rẹpẹtẹ fáwọn Yorùbá ẹgbẹ́ yín ní Canada nígbà yẹn.
Ẹ̀ nígbà tó wà bẹ́ẹ̀ náà, so naturally.
Nígbà ìtẹ́ bá wà bẹ́ẹ̀ yẹn, ẹ ti dé Ọ̀yọ́túnjì yẹn láìmọye ìgbà. Ẹ ti dé ibẹ̀ láìmọye ìgbà.
Thank you, Adé. Thank you.
Ẹ dẹ̀ ti mọ bí Yorùbá ṣe jinlẹ̀ àti ní Canada o, àti lamẹ́ríkà o, àti ní gbogbo abroad yìí o, pé àwọn ò fi Ọ̀yọ́túnjì yẹn ṣe é ṣe.
Ìyá ìbejì.
Èèyàn wá wá láti ìlú òyìnbó, ẹ̀dẹ̀jẹ̀ kàn nà pa sí territory yìí nítorí pé ó bá ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí wá sílùú òyìnbó wá sí Nàìjíríà.
In fact, Àǹtí Àṣàbí, mo fẹ́ béèrè kí ló ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí, bàbá ẹ̀ tọ́nu ṣókò wá kí wọn ni? Kí ló ṣẹlẹ̀ gan? Mi tí rẹ̀ tó sọ sórí yẹn.
Ó wá gbà kan jọba yẹn, wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́túnjí náà ní nǹkan tí màá yẹn gbé wá wípé kán wá discuss ẹ̀ bọ́n ṣe máa yan ọba fún Ọ̀yọ́túnjí tẹ́lẹ̀. Nígbà tí ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ti kú, bọ̀ máa yẹn dẹ̀ pẹ̀lú àwọn tó ń fẹ́ contest fún ipò ọba níbẹ̀ yẹn ló fi wá sí Nàìjíríà ńgbà yẹn, argument dẹ̀ Tẹ̀dẹ̀ wo tó fi lù ú pa, tí ẹ̀yin náà tẹ̀dẹ̀ sọ pé ẹ ti gbé ìlú òyìnbó rí, títí tó dẹ̀ fi nà án pa tó fi di ẹni tó kú sí ààfin.
Wọ́n bá lù pa.
Gbogbo ìgbà yẹn lèèyàn ti máa mọ̀ wípé téèyàn bá fẹsẹ̀ òsì kan, ó mọ nǹkan tó mì. Tó bá fẹsẹ̀ ọ̀tún kọ nílẹ̀ Oòduà, àmọ́ nǹkan tó mì. But ẹsẹ̀ òsì náà fi ń pọn gbàgbàgbàgbàgbàgbà láti ìgbà tẹ̀ ti fẹ́ débẹ̀ títí dìgbà tẹ̀ débẹ̀. Ẹ dẹ̀ wá lẹ̀ báwọn kan bá tiẹ̀ wá ń kọ̀rọ̀ tó ń sọ fún yín. Ẹ tó bá jẹ́ pé ẹ kàwé ìtàn ni, ẹ mọ̀ wípé nǹkan tó ń sọ fún yín, táwọn tó ń sọ̀rọ̀ fún yín lẹ́yìn tí wọ́n bá sọ fún yín, tẹ bá gbé òun náà lẹ gbé síta tí kálukú wá ń yọ̀wé ìtàn jáde fún yín. Òun ni mo ṣe sọ pé ọmọ tó ń wá ẹni tó jẹ̀yẹ́ ẹ̀ lówó, láì rìn jìnnà, ó máa padà rẹ́ni tí bàbá ẹ̀ jẹ́ lówó.
100.
Nítorí oníkálukú wá ń yọ ìwé ìtàn, ìwé ìtàn tó dẹ̀ wà tó ṣe gidi gan, òun ni wọ́n ń yọ, wọ́n yọ fún yín, tí reference wà, tí evidence wà, tí ò ń ṣe pé wọ́n máa wá yìí Gbogbo eléyìí ò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò, kò ń ṣẹlẹ̀ nílẹ̀ kínní.
Thank you, Ìyá Ìbejì.
Ó ṣe jẹ́ Yorùbá wá, Yorùbá wá, kò ń ṣe ilẹ̀ Oòduà ló ti ń ṣẹlẹ̀. Ọ̀dẹ̀ yín Yorùbá wá, òun ló ti ń ṣẹlẹ̀, torí kò sí ẹni tí ò mọ̀ wípé Ilé Ifẹ̀ ní orírun Yorùbá ní gbogbo àgbáyé.
100.
Ní gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ bá lọ sí Brazil lẹ́nìí, kábíyèsí Aláàfin, wọn ò lè recognize bó ṣe recognize Ọ̀ọ̀ni. Kò possible ní gbogbo ibi tí Yorùbá wà ní gbogbo àgbáyé. Ẹ dẹ̀ rọra fi pẹ̀lẹ́ ṣe. Ibo là ń lọ? Ẹni tó jogún fátólóhùn ò ní kú, àwọn tó dá fá náà dà? Aláàfin Abíọ́dún dà? Aláàfin Gáà
Máa kà nǹkan kan jáde sí tẹ́ bá ti sọ̀rọ̀ tán.
àkọ́kọ́ àti kejì dà? Gbogbo wọn dà lẹ́yìn ọjọ́ tòní yìí? Kí ipò wo là ń jà sí? Ipò tó ti bàjẹ́, orí ìtẹ́ tó ti bàjẹ́, tó jẹ́ ordinary chairman local government ló dẹ̀ ń control gbogbo ẹ̀yin first class ọba. Ordinary chairman local government ló dẹ̀ ń control ìjọba, ló dẹ̀ ń fún yín lówó oṣù nísìnyí. Ìyẹn lẹ wá ń jà. Ẹ̀ ń jà nítorí ipò, ẹ̀ jà nítorí ọjọ́ orí.
Ẹ ti ẹ̀já nítorí development.
Development wàláì, yóò develop láti bí ìdébẹ̀. Ògbómọ̀ṣọ́ sì develop jọ̀nà lọ. Ẹ wá bí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó wà ní diaspora tí wọ́n ní owó, tí wọ́n dẹ̀ wà expose, tí wọ́n lè gbé investment wá síbẹ̀ yẹn, tó lè gbé àwọn òyìnbó wá kọ́ wá invest síbẹ̀. Kò ń ṣe àwọn tó wà ní diaspora tí wọ́n ò ní, tí tó jẹ́ pé Ọlọ́run kàn fi lóyìnbó bò wọ́n láṣìírí ni, tí wọn ò lè bọ́ síta kan sọ wípé kínní. Gbogbo yẹn ló yẹ kẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ ṣe competition, ẹ wo bí Ọ̀ọ̀ni ṣe ń dá company lẹ̀ káàkiri. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí í dá káàkiri nínú Ọ̀yọ́. Nǹkan téèyàn fi ń ṣe competition, tó fi ń ṣe rivalry nìyẹn. Kò ń ṣe wípé kẹ́ wá máa jà, kẹ́ wá máa bá rò bàbá Ládọjà yẹn, kẹ́ máa bá dùpò. Ṣé ó ṣe ó tiẹ̀ ṣe gbọ́ lẹ́nu ẹ̀ wá tún kọ lẹ́tà? Ẹ gbọ́ tí èdè president ti kọ síta wípé rotational kinní yẹn ni àwọn recognize.
100%. Wọ́n tí wá sọ fún wọn, wọ́n ní kó gbàgbé old Ọ̀yọ́, pé kó gbàgbé òṣì yẹn.
Pé kó gbà pé old Ọ̀yọ́, pé new one tó wà nílẹ̀ yìí, ibi nǹkan tí presidency dúró lé lórí, òun làwọn máa tẹ̀lé. Ibi tí gómìnà dẹ̀ sọ sí náà làwọn máa tẹ̀lé. Ìyá presidency kọ́ lè advice governor state ni, wọn ò lè dictate, wọn ò lè command ẹ̀ wípé nǹkan tó gbọ́dọ̀ ṣe compulsorily nínú state ẹ̀. Matter of the state, inner matter lélẹ́yìí, ọ̀rọ̀ abẹ́lé lélẹ́yìí, kò ń ṣe ọ̀rọ̀ tó kan president nínú state. Èyí tí president ń fà ó pọ̀ ju gbogbo eléyìí ta ló ń gbé síwájú ẹ̀ lọ. Bàbá dẹ̀ ti sọ, ó ní new lélẹ́yìí, all things has passed away, all things have become new.
Honestly.
And that is how it's going to be. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá Ọ̀wọ́adé Aláàfin, ẹ gbà á bí gbogbo 99.9% gbogbo ọmọ Oòduà lágbàáyé, nǹkan tí Ṣèyí Mákindé ṣe, òun lẹ́gbọ́n fọwọ́lé 99.9%.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
So ẹ má jẹ́ kí Ọ̀yọ́ wá doyè igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Ọ̀yọ́ empire, ó ti dáná Yorùbá rú tẹ́lẹ̀. So tí Ọlọ́run yọ kúrò lọ́kàn wa díẹ̀díẹ̀, ẹ̀yin ẹ má tún wá gbé síbẹ̀, ẹ má jẹ́ kó ogun abẹ́lé tún ṣẹlẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́, nítorí ẹ rántí pé nígbà tí ò sí nǹkan kan, Ìbàdàn àtògbómọ̀ṣọ́ ló dúró tì í, ló dúró ti Ọ̀yọ́. So ẹ má fi gígùn olóore lójú. Ire o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mà. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ Ìyá Ìbejì, ẹ yẹ ká jẹ́ kí Ìyá Ìbejì onítìǹkò kọ́ contribute, kán dẹ̀ bá wa polówó. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà, King Gucci, ẹ jọ̀ọ́, one minute, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, ẹ bá mi patronize Ìyá Ìbejì onípọ̀mọ́. Nàìjíríà ló wà, ṣe mọ̀, everybody náà struggle ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize wọn. Wọ́n máa ń ta African food. Kò sí ẹ fẹ́ ṣe tìǹkó, ẹ fẹ́ pa ẹran, odindi ẹran, anything, wọ́n máa bá yín ṣe, and I can guarantee you she's going to give you the best of everything. Ìyá Ìbejì onípọ̀mọ́, ó yá, ẹ sáré sọ̀rọ̀, Ìyá Ìbejì, one minute. Ṣọ́ wà ń bẹ̀ àbọ̀n ti lọ dóko tí wọ́n bá bá wọn. Ó yá, next person, Gucci. Ó yá, King Gucci, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, oníkan tí mo fẹ́ sáré sọ, ẹ̀hún Madam Ye mo mi ẹ ni mo
Àǹtí Àṣàbí, Àṣàbí olóríṣà nìyẹn.
Wọ́n sọ kinní kan lẹ́ẹ̀kan pé ẹ̀hún adé Ọ̀yọ́, wípé òun ni ọ̀hún adé fi jù wọ́n lọ. Mo fẹ́ jẹ́ kó mọ kinní kan pé adé tí ó jù wọ́n lọ òun kọ́ ni ọ̀hún adé dé o. Adé tí ọ̀hún adé dé, fóònù mi jù lọ.
Fóònù yìí jù lọ.
Fóònù mi tí mo fi ṣe TikTok yìí, ó ju adé tó dé lọ.
Ah, ìyẹn dẹ̀ pọ̀.
Adé, mo ní gbogbo picture àwọn adé ẹ̀dá ní ṣẹ́ rí adé Ṣàngó kò dé.
Ok, ṣé Temu lọ ti ra adé tiwọn ní Temu?
Àwọn wọ́n rà á ní Temu ni o.
Ha.
Wọ́n kò tiẹ̀ jọ, kò tiẹ̀ wọ́n ṣe é, ó fẹ́ jọ ti ṣẹ́ṣẹ́ fún bọ̀, kò jọ rárá rárá.
King ẹ wá, King Ọ̀yọ́, ṣé ẹ̀yin lẹ bá wọn ra ní Temu? Ẹ ṣọ́ra yín.
Kingushi, Kingushi, Kingushi.
Ó mi jù lọ, so mi ẹ má mo kàn fẹ́, ẹ má bínú mà, mo fẹ́.
Wọ́n ní Shein ni, wọ́n ní Shein ni, wọ́n ní ti Temu tún wọ́n ní Shein lọ ti rà adétù wàhálà.
Èèyàn ò jù yín lọ o.
Ẹ ṣe sà.
Sọ nìyẹn.
Dúpẹ́.
Ó ga o, Ṣàngó Olúkòso màlẹ́ ń sọ, Kingushi, Ṣàngó Olúkòso.
Ah, kò dé adé Ṣàngó.
Buná lójú, buná lẹ́nu.
Kò dé adé Ṣàngó. Adé Ṣàngó kọ́ nìyẹn. Tẹ́ bá rí adé Ṣàngó tí bàbá Lámídì dé, tẹ́ bá rí ìgbà tó jáde nínú ìpẹ̀bí gan, ẹ̀yìn ẹ̀ ẹ̀ rí nígbà tó jáde ní ẹ̀yìn ìpè inú ìpẹ̀bí, red nínú ìpẹ̀bí yẹn, adé yẹn, tẹ́ bá rí adé yẹn gan yẹn gan nílé wò.
Níbo ládé náà wá wà?
Ah, àwọn tó la ìgbà jẹ́ èèyàn tó fẹ́, èèyàn tí ìlú fẹ́, wọn ò fi jọba. Báwo náà ṣe tó gbogbo ọ̀rọ̀ history kan lọ yá adé wọn, yá adé yẹn, wọ́n fẹ́ mú kúrò lẹ̀, wọn á lọ ra adé tiwọn. Ṣẹ́rí then, ṣe mọ̀ nǹkan tó wà fẹ́ tí wọ́n ní Ọ̀yọ́? Ṣẹ́rí Ọ̀ọ̀ni ẹ̀ kìnnì kan ni wọn ò tí get. Ọ̀ọ̀ni òun ṣèyàn tó ń rí fín. Ṣẹ́rí adé Ọ̀ọ̀ni yẹn, òun ló máa ń jà fúnra ẹ̀. Mo ti sọ kínní yẹn rí pé ibi tí àwọn Ọ̀yọ́ ń mú lọ, ìtàn mú lọ yìí, adé yóò, adé tẹ̀sẹ̀ lọ́gbà yóò ní agbára kankan. Ẹ̀dẹ̀ ń bú aládé tó jẹ́ wípé adé tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló máa ń wá oníkan tó ń fún. Ẹ̀ ń bu adé tó jẹ́ pé ó máa ń jà fúnra ẹ̀ ní ìjà fúnra ẹ̀ tó ń jà fúnra ẹ̀ ló ń tẹ́ wọn lọ́yọ̀ọ́ báyìí. Jíjà fúnra ẹ̀ tí adé yẹn ń jà, tí adé òní yẹn tó ń jà lọ́wọ́, òun ni ó ń tẹ́ wọn ní Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kékeré náà rí, wọn ò tí ì rí bàbá rí ẹ̀ gangan. Bóyá ọba wọn yìí máa sá kúrò lórí oyè gbẹ̀yìn ni.
Ah, ṣé pé màrìwò lọ níwọ̀n tí ìrègùn?
Wọn ò tí ì rí kankan. Kọ́ lọ béèrè lọ́wọ́ ọba Èkó, kọ́ lọ béèrè lọ́wọ́ ọba Èkó ìkan tó ṣẹlẹ̀. Ibi Dangote Refinery yẹn, ó ní Dangote Refinery kan, ó ní igi kan tó wà ń bẹ̀ tí wọ́n fẹ́ gé, wọn ò rí igi yẹn, wọn ò lè gé.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Igi òòṣà ńlá ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn ò lè gé. Ọ̀ọ̀ni wọn ò ṣe lọ pé Aláàfin kó wá gé. Ọ̀ọ̀ni ni wọ́n ní kí Dangote lọ pè tó wá gé. Ọ̀ọ̀ni wọnú bẹ̀, Ọ̀ọ̀ni nìkan ló wọnú bẹ̀. Ìgbà tó máa jáde báwo ni kò lọ gégi yẹn bọ́, wọ́n dẹ̀ rí igi yẹn gé. Igi tó wọ́n rí gé láti jọ wọn ṣe lọ pa Aláàfin. Kẹ́ ẹ lè mọ̀ yín pé kẹ́ ẹ mọ power, kì í ṣe Ọ̀ọ̀ni òun ṣèyàn lásán. Tó ìjọ tó ti ìjọ tọ̀yọ́ ti bẹ̀rẹ̀, mo ti ní Ọ̀yọ́ ò lè pẹ́ tẹ́. Kán lọ béèrè lọ́wọ́ ọba Èkó. Òun ló ti ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé wọn tí wọn lo sẹ́tẹ̀ báyìí, wọ́n tẹ̀ dé ilé tí wọ́n lò náà báyìí ju ẹ̀tẹ̀ lọ báyìí.
Ǹjẹ́ àwọn wàhálà.
Double sim ẹ̀tẹ̀ náà lò báyìí. Òun náà ti di rank wọn lọ ti yọ wọn tún fẹ́ lọ bá Tinubu. Ṣé wọ́n rò bóyá Tinubu ò ń ṣe Ìgbò kì í dẹ̀ ṣe Haúsá, ọmọlẹ̀ Yorùbá ni. Ó mọ gbogbo àgbàlagbà ni.
But people, problem tó wá wà sí, problem tó wá wà sí with bó ṣe ṣe rotation sí, ẹ̀yìn ló wà o, ẹ̀yìn pátápátá. So tí bàbá Ládọjà bá ń bọ̀, tí gbogbo wọn bá dúró, wọ́n wá èyí tí wọn ò fẹ́ tó ń yọwọ́ sí Ládọjà yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe báyìí fún Ládọjà ní wàhálà.
Ẹ̀rí tó bá tún yá ń sìn yìí, tó bá máa tún lò òṣèlú fún wọn, tó bá tún tó time tó yẹ kó tún kàn wọ́n, tún lè sọ pé kankan ṣẹlẹ̀, kankan ṣẹlẹ̀, kò tún kàn wọ́n mọ́. Àwọn ọlọ́ba, àwọn ọba míì á tún jáde. Wọ́n á tún jáde, kò tún ní kàn wọ́n mọ́. Ok. Ẹ máa wò mo ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ará Ọ̀yọ́ o, Ọlọ́run á yanjú ẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé we are feeling pained now at the moment because I can imagine.
Àwọn máa ṣagídí, wọn ò ní lọ sí meeting, wọn ò ní fẹ́ kí Ládọjà ṣíà meeting táwọn bá wà.
Irọ́ ni o.
Ṣagídí tán lọ sí meeting bíi mẹ́ta, bíi mẹ́rin, ẹlòmíà dé ìjọ Sórí sí i. Ẹ̀kọ́ pé bọ̀dá yẹn náà gidi, Akíìmù lórúkọ wọn, wọn náà gidi gan so.
Ok, àwọn Akeem máa ń ṣagídí.
Ẹlòmíì àdé ìjókòó. Ẹ àwọn most of Akíìmù tí mo mọ̀, wọ́n máa ń ṣagídí o. Kódà mo tiẹ̀ ní mo náà àbúrò kun Akíìmù. Á ṣagídí ẹni tó ń nà, á tún sì máa bú ẹni tó ń nà, á tún sì máa bá ṣagídí. Ìyá dẹ̀ máa nà, ìyá máa nà, á tún máa bá ṣagídí.
Ẹ̀yin Akeem, Akeem ó ṣọba wa mò ń pè o.
Bàbá mi, ṣé dáadáa ló dé? Báwo ni?
Dẹ ó ní kan tẹ́ sọ nípa ẹ̀hún ọba, kí lórúkọ ọba yìí, ọba Ìwó, pé ó ṣe birthday.
No, birthday kọ́, wọ́n pé 10 years lórí ìtẹ́, àdẹ̀gbọ́ ní káàkiri.
Lórí ìtẹ́, ẹ lè gbọ́, kò sówó mọ́, kò sówó lọ́wọ́ rẹ̀. Àwọn bàrùbá ò tẹ́wó mọ́, bàrùbá ò tẹ́wó mọ́, torí iṣẹ́ tó ń rán wọn, wọn jẹ́. Ó dẹ̀ ti ń pẹ́jù, àwọn yẹn dẹ̀ ń tẹ́wó gidi gan, tẹ́wó gidi gan. Ẹ ti ń wòye pé iṣẹ́ tó ń rán wọn ò jẹ́, kò sówó lọ́wọ́ rẹ̀ ni. Wọn ò tẹ́wó mọ́, kò dẹ̀ tó lọ́rẹ̀ẹ́ mọ́, dẹ̀ tó lọ́rẹ̀ẹ́ mọ́. Gbogbo àwọn tó yẹ kó wá, gbogbo wọn ti sọ wọ́n dọ̀tá.
Torí gbogbo àwọn ọba Gucci, that's King Tèmi, fine boy king, Kingi, ọba Gucci, Elégùṣì, ọba wa, gbogbo wọn lọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀ o.
Handsome man.
Wọ́n jọ máa ń lọ party, lọ club ní o. Gbogbo wọn ò sí pẹ̀lú wọn mọ́.
Ó ti sọ gbogbo wọn dọ̀tá.
Ọba wa Ìwó, kábíyèsí Ìwó, kí ló ṣẹlẹ̀? What happen to you? You are do 10 years anniversary, we are not hear anything on social media. What happen? You are not good o.
Rẹ̀.
Okay, ẹ ṣe gan sa, ẹ ṣe sá. Next person. Ta ló ń ganu sí i? Oracle. Ẹ káalẹ́ sà o. Oracle ní yín sà, ẹ̀yin ni fá.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sà.
Èmi ò ní ọ̀rọ̀ tó pọ̀. Ṣé rí, ọ̀rọ̀ Yorùbá náà ni màá fi back nǹkan tẹ́ ń sọ yìí. Yorùbá jẹ́ ká mọ̀ pé ṣẹ́rẹ́ agbógún ọdún, àfòràn agbóṣù 6, orí olóhun kò ní jẹ́. Àwọn ìwà tí àwọn Ọ̀yọ́ tí wọ́n ti ṣe sí ìran Yorùbá tipẹ́tipẹ́, gbogbo àwọn orí yẹn nígbà yẹn, àwọn ni wọ́n ń pay back ẹ̀ báyìí. Àtẹni tó gbà, àtẹni tí ó gbà, fact yẹn. So kò yẹ kó jẹ́ nǹkan tó wá ń dùn mí ni pé ọmọ ẹ̀ kan báyìí náà máa sọ pé àwọn kan jẹ àjàrà, bàbá wọn jẹ àjàrà, èyí
èyí wá eyín lọmọ wa ń kan.
Ẹ̀ so mo ń ṣe ọba tó wà ń bẹ́ẹ̀ yìí sí bọ́ ilẹ̀ sí pé àwọn forefather wọn, àwọn ló ti mú shit yẹn lẹ̀. So shit yẹn ti wá pọ̀ débi wípé.
Ẹni kí mọ́mí bá fún wọn lọ́yàn, kọ́ bá fún ọmọ yẹn lọ́yàn, ẹni kọ́ fún lọ́yàn.
Shit yẹn ti wá pọ̀ débi pé àwọn kan fúnra ara wọn, wọn tó wá lè clean yẹn, wọ́n tó wá fẹ́ yà míì sí. So ìmí tó wá fẹ́ yà sí yẹn, ibi tí error ti wá gangan òun nìyẹn, because mo wo program former ọba Ọ̀yọ́ yẹn, mo wo record kan tí wọ́n ṣe ní program tàgbàǹgbà tó ní bó ṣe fẹ́ yọ Ládọjà ń pò. Ṣe mọ ìgbà míì èèyàn máa dẹ̀ ń rojọ́, wá ń jẹ̀bi bọ́ má bí pé immunity wà tòótọ́ dẹ̀ ni fáwọn ọba yẹn gbà mí. Wọ́n sọ láìléyìí TikTok náà mo ti rí o. Wọ́n nígbà tí Ládọjà wà ń pò, bóyá kò jẹ́ káwọn mùsùlùmí yẹn kí wọ́n ní àwọn aspect kan ní ipò Ọ̀yọ́ yẹn, ṣẹ́ mọ̀, ó ṣàṣà àwọn kankan. So inú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lèmi ṣẹ̀ wá ń ronú flashback wípé abájọ ló fi jẹ́ kí nígbà tí ọba yẹn kú, àwọn Muyideen Bello, àwọn àfáà ńláńlá kan ṣe wá lọ́ ṣe wá fi kinní yẹn lọ́ wá fi yẹ́ ẹ sí.
Òkè nígbà yẹn àwọn òótọ́ ni.
Ó ti ṣe fún wọn, ọ̀rọ̀ wá wò pé ẹni yìí tiwa ló ń ṣe, àfi ká ṣe kí ni, àfi ká lọ pọ́n lé. So lọ́wọ́ sọ wípé òkè o, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, torí kò fáwọn mùsùlùmí ní ààyè. Èmi dẹ̀ kó ló ń da comment, mo ní because of religion. Ẹ̀dẹ̀ ṣe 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 ṣe, ẹ̀dẹ̀ mú lórí, ẹ mú nídìí, ẹ lo gbogbo agbára tó nígbà yẹn, wọ́n lo gbogbo ẹ̀, wọ́n ṣe, wọ́n dẹ̀ fi ṣọ̀pá àwọn orí ṣe. Nǹkan tó wá ń dùn mí nísìnyí ni pé bàbá yẹn ti wá kú kó tó wá di pé Ládọjà wá jọba. Nǹkan tó ń dùn mí jù nìyẹn.
Wàláì, torí tó bá jẹ́ pé wọn ò tí ì kú kí Ládọjà tó jọba, ìgbà ẹlẹ́ máa mọ̀ pé rẹ́rẹ́ rẹ́rẹ́ ò bá ti run ọjà báyìí lọ. Because nísìnyí, nípa bá fẹ́ wà yẹn nísìnyí, ọjọ́ wà ní the same city lọ́jọ́ wà. Kò ṣe pé ò lè pàṣẹ pé kọ́.
Bàbá Ládọjà láti wá tún jẹ chairman lé wọn lórí.
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Wọ́n máa ṣe wà file case yẹn nísìnyí, wọ́n dẹ̀ máa ń win ní tó bá file case yẹn, wọ́n máa ń win ní case yẹn. Tó bá win ní case yẹn, àwọn náà ṣe máa wá gba payback nǹkan tó ti ṣe ń gbà yẹn. Torí ẹ̀ wá dín yẹn, mo kàn máa wò ní gbogbo bàbá yìí, àwọn wá nǹkan tí wọ́n ṣe, àwọn ni wọ́n ń jẹ́. Àwọn ọmọ ń pa ẹ̀, àwọn kọ́ bọ, àwọn ni wọ́n ń jẹ́.
But apart from that, ẹ rí pé bàbá wa Owóadé gan, apart from pé yes, a mọ̀ pé ọmọ ti jẹ, bàbá ti jẹ èso àjàrà, ọmọ ló ń ṣe kinní nínú bàbá gangan. Gbàtàwọn náà ti dé, wọ́n dé bí gbàtẹ́ pé wọ́n ti fún wọn ní history burúkú kan wípé, "Look, you're coming there, kátẹ́ tó fi ẹ́ jọba, o gbọ́dọ̀ bu ní àwọn ìwà ìgbéraga kan," torí ah, bóyá but àwọn kan sọ pé Ṣàngó ni, pé torí tó bá ti wà, wọ́n máa ń wà nínú ẹ̀gùn. Ṣe understand? Bóyá torí ẹ̀ ni.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣé most àwọn ọba yẹn, nǹkan tó ń sòfà problem fún ilẹ̀ Yorùbá ni pé àwọn ọba yẹn tí wọ́n ìpèbí tí wọ́n máa ń wọ̀ yẹn, kò ń ṣe pé wọ́n ṣe nǹkan kan tó special fún wọn bẹ́ẹ̀. Wọ́n máa ń gbìyànjú láti ró wọn lágbára because òun ò fẹ́ tẹ̀lé mọ́. Kí ló ń pè lọ́ba? Irú bá ṣe sọ̀rọ̀ ọba yìí, tẹ́lifọ̀dì bá sọ̀rọ̀ ẹ̀ láì dá, bóyá ó ti ẹ̀rù nǹkan aburú gan lásán ni kó máa ṣe. So wọ́n máa ń kó gbogbo agbára tó jágbára tó wà nínú ayé, wọ́n máa ń kó ti gbogbo ẹnìbọ̀ tó bá ti jẹ́ ọba. Ọba tó bá ti wá sọ wípé ti religion òun lòun fẹ́ tẹ̀lé, òun ò sí party kan, irú àwọn ọba yẹn ló máa jẹ́ pé ìyẹ̀yẹ̀ máa ń padà bá wọn. Because báwo la yẹn máa gbọ́n lẹ̀ Yorùbá pé wọ́n jẹ́ ọba kan gbé, wọ́n yìnbọn fọ́ba kan.
Wọ́n jọba gbé. Ti di ọba. Ọlọ́run, wọ́n jí odindi ọba gbé.
So ẹ mọ̀ padà ṣe máa gbẹ́rù nǹkan báyìí, wo dídí ọba, ẹni tí ò jọba gan nílùú gan lè yìnbọn fún gan pé gan wọlé dípò dípò ọba. Àwọn táyà sọ ìkẹlẹ́ fẹ́ fi control wọn, ṣe bí ìbọn náà lọ mú dání, ká sọ̀rọ̀ ìbọn náà ni, kò sí kankan. Ṣọ́ọ̀lù missile àbí ọ̀dọ̀ ìbọn náà ni. Tọ́ba lè yìnbọn tí ó ti wọlé, ìwọ ṣe bọ́ ba yẹn, ìwọ náà dẹ wọlé wa dẹ jáde. Bọ̀ wá jẹ́ gbogbo àwọn kinní yẹn, wọ́n ti kà sí wípé báwo ni fẹ́ sọ Nǹkan tí ò dáa ni.
Hello, African market.
Bàjẹ́ ẹ̀wọ̀n tó bá gbàgbé orí irun, ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe
Òun ló ń ṣẹlẹ̀ sí most àwọn ọba yẹn. So èmi ò lè sọ ju báyẹn lọ. Ọlọ́run akọ àmọ́ ṣe.
Ẹ ṣe o. Senegal ẹ̀yin lọ ń wò. Ẹ rí moderator mi, Senegal ló lọ ń wò now.
Nínú ọkọ̀ tó ń lo bọ́ọ̀lù lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Ẹ máa wò ó lọ, ẹ yà wá fún wa ní score.
Ah, ọ̀rẹ́ mi, wọ́n ń ṣe òjòrò Senegal ni wọ́n ń ṣe òjòrò Senegal fẹ́ báyé wọn jẹ́ bí.
Next person, kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ bọ́ọ̀lù? Next person.
Ẹ kẹlẹ.
Ẹ kálẹ́ sà o.
Ẹ rọmọ.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Ṣé mo appreciate orí mummy wa tó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ bọ̀dá tó sọ̀rọ̀ tó ní ìsìn. Ṣé ẹ rí, wọ́n sọ wípé àwọn máa jẹ èso àjàrà, àwọn bàbá wa jẹ èso àjàrà.
Ọmọ nínú
ní nǹkan. Ṣé ẹ rí ẹni tá a kọ́ ní ká tó náà ṣe, òun náà fẹ́ tinú ẹ̀ ṣe ni. Èrò gan látìgbà tí ẹni táwọn tó ti gun orí oyè, ẹ lè rí wípé ẹnìkan ó sì ẹ̀ bá rẹ̀, wọ́n sì ṣe wípé kò sẹ́ni kankan tí ó mú mi. But wọ́n bá wo kíní, èmi sì ń wo kíní kan, nǹkan kan sì ń bọ̀ lọ́jọ́ iwájú tí ó ṣẹlẹ̀ tí ò ní rìsà tí ó mú ọjọ́ wípé òun fẹ́ ṣe nǹkan kan, tálàfin náà sì mú the same date tí wọ́n jọ sọ pé àwọn fẹ́ jọ ṣe nǹkan kan. Ìgbà yẹn iná tó mẹni tó lọ èrò jù. Ìgbà yẹn a máa mọ̀, ìgbà yẹn gẹ́gẹ́ ni ó wà máa mọ tó ń wọ ókè ká tó nílò ẹ. Gbogbo ilẹ̀ Yorùbá lónìí, ọba mélòó ló lè support ẹ pẹ̀lú ìwà tó ń wù yẹn? Ìwà ìgbéraga ni ètò ń ṣe Olúwo tẹ́ ń sọ wípé ó ṣe 10 years anniversary tí ò sẹ́ni kankan tó lọ, èyí tí ó padà sọ náà ló ń tó bá yà.
Àgbọ̀ àgbọ̀.
Bàbá tá a sì ń sọ̀rọ̀ tẹ́ ń bá jà yìí, èèyàn tí ò rí tí yín rò rárá ni. Yóò létí tí mo mọ̀ tí bàbá ń ṣe ni pé bí ilẹ̀ Yorùbá ó sì develop. Ẹ wo gbogbo tí ń kó káàkiri náà, Ẹ jẹ́ kọ́ káàkiri ní ìsinmi pé tó kí àwọn ìlú kọ̀ọ̀kan náà ṣe dìde.
I'm telling you, wọn ò ṣe é sífẹ̀ nìkan o, wọ́n ṣe é sàkúrẹ́, wọ́n ṣe é sèkó.
Ẹ nà ó. So ẹ jẹ́ ká wò, ìwọ wá dé, agídí lọ wá lò sí kójú ọpá kankan kan la fẹ́ jẹ ni. Irú kan tí balẹ̀ ilé ní ọkọ tó wà náà lé, tí ìyàwó tó ó ń bọ̀ láti ta tó wà lejú kókókó, tí ìyàwó ti ní Ṣàngó ní bọ̀ yìí, àwọn ọmọ náà ti sáré máa sá pamọ́ sábẹ́
Ṣàngó Olúkòso, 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 ọba ọkọ yà.
Iyì ò sí ń bẹ̀ náà. Kẹ́ kọ́ máa bọ̀ káwọn èèyàn sáré máa lọ pàdé ẹ̀, ó ní iyì ibẹ̀ náà. Ẹ jẹ́ wọn á tún sọ kínní kan fún yín. Ẹ̀tẹ́ rẹ̀ ọ̀sẹ̀ ẹnìkan ẹni yẹn sì lèmi mọ̀ yìí pé kò ní ẹ̀mí ìdáríjì, bàbá Ọbásanjọ́. Wọ́n ṣe kinní kan bóyá gbà tí bàbá Ìjẹ̀bú tí wọ́n ṣe 90 years anniversary rẹ̀.
Mo rí program yẹn lóòótọ́, ó jókòó.
Ẹ rí i pé bàbá òní ó rí bàbá Ọbásanjọ́, ó dìde.
Mo tó bá yẹ pé anybody tó bá ní fídíò yẹn kó bá wa play ẹ̀ ń bíbá, òótọ́ ni tí bàbá yẹn ń kí.
Wà lóye fóònù ìwù gan fún Ọbásanjọ́ ló sọ fún ọ ní pé kàn ní.
Kúrò ní òótọ́ ni.
Ẹ wo bó ṣe ṣe náà, ó wá jókòó.
Ó ti ṣe báyìí.
Ẹ ó wá kí Ọbásanjọ́. Ẹ sì lọ, ẹ lọ kọ́lẹ̀, ẹ rí i pé yóò padà kàbùkù ẹ lọ́dọ̀ àwọn bàbá. Ẹ lọ kọ́lẹ̀ dáadáa, yóò padà ká àbùkù yẹn lọ́dọ̀ bàbá, torí bàbá òun lẹ́mìí dáríjì lọ títí.
Ẹ̀rí pé gómìnà Ondo Ọ̀ṣọ́ máa ní.
Ẹ wá wo mọ́ aláìkí gómìnà Ondo, òun náà wá mọ̀ òun náà wá kó ṣe fún un. Ó yẹ kí ṣé wá rí kíkiní yóò tó pẹ́ jù, ó yẹ kó tètè ṣe correction rìn yẹn. Ẹ wo gómìnà Ondo náà, ó kí Ọ̀nìrìṣà tán, ó kí gbogbo wọn tán, ó dẹ̀ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ah, yẹ̀yẹ́ ni náà. Kò sí ẹnìkankan tó jẹ́ ọmọ Yorùbá gidi tí ó rí tí wọ́n ṣe báyìí sálàáfin tí yóò wá bínú wípé wọ́n ṣe lè ṣe báyìí sí. Ìdí ni ó kó gangan ó ti wọ́ rẹ̀ ńlẹ̀, àdéhùn gan ọ̀tẹ́ríba fáwọn Aṣíwájú.
àwọn àgbà.
Ṣé irú bàbá Ọbásanjọ́ lẹ́yìn kọ́ máa bọ̀ kó wá tó fẹ̀ sórí àga, kó wá jókòó? Onírìṣà bàbá yẹn bí ò ṣe dá wọn lóhùn tí ò sọ anything, kódà lójoojúmọ́ mọ́ kàn máa ń láìkẹ̀ sí i torí kò sí nǹkan tó kàn. Tó bá wá débi òde, tí ó bá rí pé àwọn lọ́balọ́ba ti wà ní ẹ̀gbẹ́ Onírìṣà, òun náà wà máa wáyè ẹ̀gbẹ́ ni wọ́n máa fẹ́ fi wọlé síbi tí wọ́n wà. Ìwọ́n tó yẹ kó o máa bọ̀ lọ́wọ́ kó Onírìṣà kí ó ti máa wẹ́kọ̀ mọ́ ẹ pé, "Ah, ẹ jẹ́ kí ọmọ bọ̀ ẹgbẹ́ mi ń bí." Níbi tó ti mọ̀ ẹ́ pé òun yẹ̀yẹ́ ara ọ yẹ̀yà rẹ̀. Ìgbà tí wọ́n pe ìpàdé lọ́balọ́ba, níbo ni mo pe Ọ̀nìrìṣà sí? Níbo ni mo pe òun sí? Wọ́n yẹ̀sẹ̀ ń wága fún mi náà láàrin agbo, láàrin àwọn olóyè. Ńgbọ́ ọba ya, kódà kí ni oyè tí a mọ Ọ̀yọ́ yẹn kò ní padà kàn, torí àwọn òkè ògùn náà padà dìde pé àwọn náà fẹ́ máa jẹ. Kò fẹ́ kó jẹ́ àwọn mẹ́ta yẹn ní wọ́n jẹ. Ẹ wo gbogbo Ògbómọ̀ṣọ́ náà, ó ń develop lú ẹ̀ every day ni ń develop.
Ìgbà wo lọ́ba Ògbómọ̀ṣọ́ dé? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe Ògbómọ̀ṣọ́ dé second one tó ṣe yìí, wọ́n ròyìn pé ó dùn tó jẹ́ pé.
Gbogbo olóyè tí ó bá jẹ lÓgbómọ̀ṣọ́ ní ìsìn yóò sọ fún yín pé ó yá, ṣọ́ọ̀bù la fẹ́ kọ́ bá wa kọ́ sílùú. Wọ́n dẹ̀ ń ṣe ìlú yẹn ń develop sí i. Ẹ jẹ́ ká wò kí ni achievement tó látìgbà tó ti dórí oyè, kí ni achievement tó ti dé bọ́yọ̀. The only thing tẹ́lẹ̀ Iléeṣẹ́ gàrí àti búrẹ́dì, kò sí company kankan tó function.
Wọ́n ṣe gbàjọba.
Kódà radio station tí ì bá ṣe tàwọn ẹ̀yìn Àjàyí Crowther, ẹ̀kọ́ kan náà dẹ̀ ni, kò sí kankan. Ọ̀yọ́ wá dàbí oko. Instead nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Ọ̀yọ́ State tí wọ́n fẹ́ dá kalẹ̀ ní ìsìn tí wọ́n ní pé wọ́n fẹ́ pín nǹkan kan, ṣé mo wà lọ fún oko yẹn ní ibẹ̀ ni mo wà lọ kọ́ government house sí ni? Ilẹ̀ gan dà, mo ò nílẹ̀ náà. Ọwọ́ èyí tí mo tó bọ̀ yẹn tó yẹ kẹ́ ẹ mójútó kó dùn dáadáa, kó fine, kò fine. Ògbómọ̀ṣọ́ ní ìtìjú lọ. So gbogbo àárín yẹn nítorí kó ṣàkíyèsí, kò ṣàkíyèsí rárá àtọ. Ó yẹ kó náà máa wá bí ó yóò ṣe develop ni, kò wá bí ó yóò ṣe develop. So ìtẹ́wá o pé mo bá lè rẹni sọ fún o, Ntẹ́mi believe tó yẹ kó tètè máa sí ni bí yóò ṣe ètè rí àtúnṣe yẹn sí kó tó pẹ́ jù. Àìjẹ́ bẹ́ẹ̀, ebi gbákejì lọ sí ẹ̀wà tẹ́lẹ̀ wọn kò ní sí nígbà kankan mọ́.
Ẹ wọ́n ti igbákejì kọ́ o, àwọn ní third o, third ni wọ́n o, third.
Ẹnu ebó sì tún wà ń tọ́jú báyìí gbọ́ báyìí ẹ̀ ní gbọ́ báyìí.
Ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan.
Oracle.
Mo fẹ́ béèrè nǹkan kan.
Ṣọ́rákù ló sọ̀rọ̀ tán àbí ta ló sọ̀rọ̀ tán sí?
Bẹ́ẹ̀ni, èmi kọ́ mo ọlá, Mr. Ọlá ló sọ̀rọ̀.
Ọmọ Sọlá ní ìlú sọ̀rọ̀ tán. Ok, Mr. Oracle yẹn.
Nǹkan tó fẹ́ béèrè ni pé ìgbà táwọn Ọ̀yọ́ tí yẹn sọ pé pẹ́pẹ́ sí àwọn ní bákan, ṣọ́yọ́ lè sọ iye ọba tó gbadé lọ, ṣọ́ lè sọ iye ọba táwọn fún ládé tó lọ tẹ̀lò tó lọ tẹ̀dó, tó lè sọ pé òkè o, àwọn làwọn fún ládé o, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ láti bí Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe wá irú Ẹ̀gbá, a mọ̀ pé Ifẹ̀ ló ti wá. Àwọn Ìbàdàn, gbogbo àwọn ìlú yẹn, Èkó, ẹgbẹ́ wọn gbà pé Ilé Ifẹ̀ làwọn ti wá. Ìlú mélòó ló sọ wípé àwọn gbà fọ́yọ́ pé bẹ́ẹ̀ làwọn ti gbadé wá?
Ìlú tí ò ládé ló fẹ́ fi hàn ládé ni.
Ẹhẹ́n, tó kí tó kó tó dùn mí ni pé mi tẹ wà rọmọ Ọ̀yọ́ kankan, gbogbo program tí bá ṣe pápá mi rọmọ Ọ̀yọ́ kankan tó tiẹ̀ dìbẹ́ di program yẹn rí.